Lèkélèké wọn kì í ṣẹyẹ alẹ́. Olùmọ̀nà wọn ò kì í ṣẹyẹ òkùnkùn. Àgbọ́ndìwéré ní ṣàwọ̀ ìwéré dàgbò. Ọṣẹ ni.
Ẹ ṣé sir.
Òrùka kan wà nínú ẹ̀. Tó bá ti lo ọṣẹ yìí tán, o gbọ́dọ̀ dá òrùka inú ẹ̀ padà wá fún mi.
Yes sir.
Ọṣẹ yìí, ó máa lò lẹ́ẹ̀kan láàárín ọ̀sẹ̀. Láago 1 ọ̀sán.
Okay sir.
Ọṣẹ yìí, ó fi fọ nǹkan ọmọkùnrin rẹ dáadáa. Ọ̀rẹ́bìnrin rẹ ló fi bá lájọṣepọ̀ tó bá ti fọ. Ní gẹ́lẹ́ tó bá ti dìde lórí rẹ̀, máa bọ̀ bí báyìí. Ibi báyìí la ó ti parí iṣẹ́ yìí.
Ẹ ṣé gan sir, but ẹ má bínú sir o. Kí ló máa ṣẹlẹ̀ sí obìnrin tí mo bá bá ní àjọṣepọ̀ yẹn?
Ọ̀run làlà. Ó di gbére, ó dárìnà kò. Kódà ojú àlá gan, ẹ̀ tó pàdé mọ́. Ṣé wò fẹ́ lówó ni? Òye ayé òye pé ẹja lẹja ń jẹ sanra. Ìwọ fẹ́ jẹ́ èèyàn, ó di dandan kó o jẹ èèyàn. Òun ló di oúnjẹ rẹ̀.
Bàbá wa, ẹ ṣé mo dúpẹ́. Ṣé rí ohun tó ń sọ yẹn, ọ̀rọ̀ ọmọdé ni. Kò mọ̀ pé ẹni tó bá máa gé eyín ní àpáta ni, kò gbọdọ̀ wẹ́nu àáké. Ẹ́, àmọ́ gbogbo bá ṣe sọ pé kó lò pátá ló máa lò. Ṣé wàá rà ọ̀rọ̀ ago kan tẹ sọ yẹn náà kò ní kọjá ago kan. Torí èmi a máa fi kọrin sí létí báyìí